Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
I'm a free person. Mi ò kí ṣe wàhálà. I don't fight. I don't have friends. I don't have enemy. I stay on my lane. And I'm always happy for anyone tó bá ń ṣe dáadáa. I am always happy. I have gone to that event just to celebrate with the celebrant. She's made a movie. It's not easy to make a movie. Èmi mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti ìgbà tí mo ti wà ní kékeré. I have shot movies. I have gone to cinema. I have gone to ìfẹ́ ìgbà yẹn, ìgbà táwọn ṣẹ̀ṣẹ̀ ta kéré gan, National Theatre tí ẹni àwọn cinema yẹn ò tí come up ń sìn. I know what it means to have your film and to want to convince people to come watch it. And it's a day of celebration. I celebrate with people. Even the people I've celebrated with in the past, tí wọ́n bá appreciate it or they think otherwise, I just move back. Okay, so to make this thing clear, I want to say exactly what happened. It was Eniola that came to my space. I didn't mean mo tó jókòó sí, I did not know. As a matter of fact, you can ask anybody in that party. Mi ò lọ sí, mi ò wà ní ibi táwọn èèyàn wà, mi ò wà ní ibi tí gbogbo èèyàn jókòó sí. There are a lot of people go tó yẹ kí n kí, tó yẹ kí n tiẹ̀ sọ pé, "Ah, ẹ káàsán, ẹ káàbọ̀." I'm so sorry if I'm not, you did not have classy. That's your problem. I'm not sorry if, I'm so sorry if I'm not seeing all the messages, but I can react to it later. But I just wanted to explain what happened because a lot of people are calling me. I don't know why. If you call me, you asking me one question over and over again. I don't know. The best way for me, thank you for the money gone. Thank you so much. The only thing for me is to explain myself because you put me out there. Why are you calling me? I don't understand. This person calling me. Boss said, why are you calling me? I don't get it. I don't get it. You are a very, you are like my family. Don't pay me. And you saw what happened. And, okay. Number one, that I had to grow. Okay, let's even take it from here. Ṣé mo wípé ìwọ bó ṣe wà, atọrọjẹ ní ẹ̀ náà, Ẹniọlá. Atọrọjẹ ní ẹ̀, ó tọrọjẹ dé level tó wà yẹn ni. I could remember the Eniola, you are a beggar. A lot of people that knows you, wọ́n mọ̀ wípé atache ló máa ń ṣe. Anybody tó bá ti wà successful ló máa lọ ń lẹ̀ mọ́. It is because I dignify myself. Tí mo bá ní, tí mi ò bá ní, nobody will know. Mi ò kì í ṣe social media person. Mi ò kì í, I don't come on social media slay. I don't slay. I don't operate in that level. The only person I want to mingle with or interact with or kó máa bá ṣe ni somebody you have to be very successful, kó ti jìyàjà, kó ti ṣiṣẹ́, kó ti attain stage kan. Ó láì kó máa leverage lórí ìwọ tó bá ti ṣe dáadáa ní ayé. Fúnkẹ́ tó ń tẹ̀lé kiri lọ́jọ́ tèmi, tó ń jọ ń ṣe fídíò, tó jọ ń ṣe, kò ṣe pé yẹn náà mọ̀ wá ẹ̀bọ̀ lady yẹn wà matured, ó kàn fílẹ̀ ni. So many times lẹ́yìn láti wo àwọn ìwà tó yẹ kí lady yẹn má fi bá sọ̀rọ̀ mọ́ táyé má fi parẹ́. Ìyẹn kàn wo, ìyẹn kàn fi mú cruise lórí social media ni because it's a game of number these days. It's a game of number. Don't come and drag me into something tí mi ò ready àti ṣe. Má, don't drag me. I am too busy. I'm too serious for drama. I don't do drama. I don't like drama. Don't put me into drama. Don't. Why will you come to my space? You knew that I was not coming for you. You knew that I was on my own. You know that. In fact, at the point go, people say, why? If in case anybody don't know, mo máa ń ti, mo jẹ́ ọ̀kan tó máa ń tijú. Ẹlòmíì lè rí mi kó máa wò wípé Ọláìdé ò kí mi. Kì í ṣe pé mi ò kí wọn. Mi ì lè wojú èèyàn, mi ò kí lè wo èèyàn eyeball to eyeball. So ó máa dàbí ẹni wípé so ti bá dúró mo kàn máa èèyàn lè rò pé mo rí òun, but mi ò rí, mi rí ríyàn. So mo máa ń tijú. So mo àná yẹn mi ò tètè dé part. I got there late. I got there, in fact, very late. One, I didn't do any red carpet because I just wanted to make sure, I just want to honor that lady. Excuse me. Let me just put on this.
I just wanted to honor Eniola. I just wanted to honor. Why? Please, anybody, please don't call me. I just wanted to honor Eniola Ajao and move. You kept coming at me. You kept coming to my space. I don't know why. And at a point, you kept saying, "Kò kí ń ṣọ̀rẹ́ mi, kò kí ń ṣọ̀rẹ́ mi." Why are you telling the whole world? Why are you saying to camera pé kò kí ń ṣọ̀rẹ́ mi? Jọ̀ọ́ ẹ má record èmi àti ẹ̀, kò kí ń ṣọ̀rẹ́ mi. It was getting too embarrassing. Okay, ṣé mi ever sọ níbẹ̀ yẹn? Ṣé mo ever wá bá ẹ wípé, ṣé mo ever sọ anywhere? Did I ever react? Okay, with everything you have done to me, with all your bully, with everything, and did I ever be ò dẹ́ lóhùn now? When you enter my DM to call me animal, and you're like, I did not even post it. That is almost 2 years now that you have done that. You have been, stop bullying. Ẹ máa ń wo anything because you just feel like I will not respond anyway. Then your whole life, you live, you are fake. You are too fake. Everything about you is fake. And you always need public validation. You will make it, you will snap video or you will snap photo, you will edit it pa. Wàá lọ ṣe surgery, wàá ṣe gbogbo ẹ̀, wàá máa wọ bum bum. You will be wearing stuff just to look that part, to look so smart and beautiful. And you're like, your nakedness is horrible. That is one of your, I figure that is one of your problem with me. I didn't do no surgery. Bí mo ṣe wà, I did not wear makeup. Nobody that sees me real life, Thomas, if you see me real life, you just want to touch me. I'm that clean. I am that clean. You have been one on one. And like this thing started with you. Ó ti bẹ̀rẹ̀ madness ẹ̀ yìí. You see, ẹni tó sọ fún wípé kò sírun lórí ẹ̀, ẹni ẹpẹ́ tó ń bú ọpẹ́ ayọ̀lá tó lọ ń sọ orúkọ bẹ́ẹ̀ fún èèyàn, ó celebrate ẹ̀ rí o. There is one thing about you. Anybody, no matter what, in fact, when someone is even trying to push their jobs, you people, you know the kind of people you want to support. Thank you so much for the, thank you so much. You know the people you want to support. You know the people you want to like their pages. You know the people you want to, but ẹ ti máa ní predetermined mind that no matter what you do, we will not support you. So tí ìjọba ti force category yẹn, ẹ máa I'm not a social media person. It is not a crime. It is not a crime that I didn't grow up like that. I find it difficult to be snapping picture, posting pictures every time, dressing up, slaying on social media every now and then for validation or for followership. The fact that I'm not in that your space, don't bring me down. Okay, can anybody, is it reasonable for someone of that your age? In your life, you are 45 years old. You are 45 years old. Àgbàlagbà yẹn ò kì í ṣe ọmọ kékeré. At 45, ṣó ya wèrè ni? At 45, ṣó bunú ni, ṣó ponú ni? The only thing tó mọ̀ ọ́ ṣe ni wípé wàá máa troll èèyàn, wàá máa fúnyàn ní body tí wàá máa lọ dídì máa bọ́ sọ́dọ̀ ìjọ tó bá gbà tó bá kọ́kọ́ ṣe. Your this madness started 3 years ago when, okay, make so that everybody can understand my point and the cut off and why we are here today. Eniola Badmus is somebody that I have known for, ṣé ẹjọ́, ṣé 25 years kò pọ̀ létí yín ni? It is not somebody tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ lánàá bí mo ṣe àgbà. It's not 2 years, it's not 3 years, over 20 years. And the only problem with you is that the moment tó bá kàn lọ tó lọ sense wípé, ah, àbí ẹni yìí, àbí tó kàn lọ sense, ó kàn ní ìdíbi success kékeré, orí máa máa fọ́ ẹ, ara ẹ máa máa gbọ̀n, wàá máa lọ́gọ̀. Even this surgery tó ṣe yìí, don't forget that you have once told me that, ah, ẹ̀yin tẹ́ ẹ̀ wà obese, ẹ̀ ń gbádùn àṣé ìkọ́ tẹ́ ẹ̀ ń gbádùn rèé. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ parí surgery ẹ̀ yìí náà ló bẹ̀rẹ̀ ní ó kàn ó ń ṣe bí wèrè, òun ṣe bí ẹni tó rí ẹ̀ ti yí, tó ẹni tó rí ẹ̀ ti kú. Kí ló tó ṣe? Ìgbà tí wọ́n kó ìfun ẹ kúrò ń bẹ̀, ṣé wọ́n kó brain yẹn náà mọ́ ni?
Because o ti ṣe bí ẹ tó ti kó ìfun ẹ, wọ́n ti kó intestine ẹ, wọ́n ti kó intestine ẹ kúrò, wọ́n ti wá kó, ṣé wọ́n kó ọpọlọ ẹ mọ́ náà ni? Ṣé o ti ya wèrè ni? Ṣé o ti ya wèrè ni, Ẹniọlá? Are you mad or something? Coming after èèyàn tó ṣe tí ò rí tí ẹ rò every time. Thank you so much. Coming after èèyàn tí ò ṣe ẹ́. I don't have it. When you came into my DM and call me animal, Eniola, you call me animal. Back in the days, in the early year 2000, with my own hard-earned money, I wanted to make a movie featuring Femi Adebayo, myself, another actor, tí mi ò lè rántí sí. We needed a female lead tó máa ṣèyàwó ẹ̀ to compete with me that time. I was the one solely tí mo cast here. When I cast you for that role, Eniola, you were ugly and fat, very obese. Acting yẹn gan, ó ṣe ń polish ẹ nígbà tó ṣe ń dàgbà ẹni, charisma ẹ ò tí ì gbé acting yẹn gbà yẹn. I was the one tí mo sọ pé ìwà òwò ló gbọ́dọ̀ ṣe sùn movie yẹn. Go and check Adùn Ewúro, bóyá bitter leaf or something. Yeah, Bitter Leaf. Adùn Ewúro was your major first film. People market that time, marketers ló máa ń dictate, because ọmọ afẹ́ ìwé pé tó o bá lo favourite àwọn, they will not sell that movie. Marketers were telling me that, why do you want to use Eniola Badmus? Number one, oh, ugly. Number two, she cannot act. I'm not denying the fact bóyá o lè act ń sìn yìí o, because yóò bá ṣe lójoojúmọ́ náà for over 20 years, ó yẹ kó ti di guru náà, ó yẹ kó ti wà okay. So I'm not denying the fact bóyá mo I don't really watch movies like that, but ó lè ti improve. But that time you were horrible. You don't look good. I gave you that platform, Eniola. You played that major role and people loved you. You played any Femi Adebayo's housewife ló play nígbà yẹn. And I will not even lie. I was okay, it was okay. After tó ṣe movie yẹn tán làwọn yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní realize wípé so lady wúlé bàǹtù bàǹtù yìí, so ó tiẹ̀ lè ṣe normal role, fine role. Tí mi ò bá fún ẹ ní platform yẹn, Eniola, I'm repeating, tí mi ò bá fi star movie mi Adùn Ewúro ń gbà yẹn tó jẹ́ káwọn èèyàn notice ẹ wípé òun exist, your friend Fúnkẹ́ Akíndélé tó o ti sọ the thing god lọ́jọ́ tèmi kò ní patronize ẹ, kò ní máa pè é sí movie. Èèyàn kan ló ṣiṣẹ́ tí wọ́n ó rí ẹ nígbà tẹ́mi tí mo ti help career, tí mo ti help life ẹ ni. Má fi mi ta yín, má jẹ́ kó jẹ́ mi ló máa gbé sórí àtẹ, má jẹ́ kó jẹ́ èmi Láìdé Bákàrè ní ìwọ Ẹniọlá máa sọ fún in public, ló ń fún ní public embarrassment. You saw all these party bloggers bó ṣe pọ̀ tó. They were on you, camera was on you, light was on you, and you were telling them, you were saying, "Shut that camera, she's not my friend." Kò ń ṣọ̀rẹ́ mi. Why are you saying that? Èmi, ìwọ ló wá síbi tí mo wà, wọ́n ló wá sí space mi, èmi kọ́ ni mo wá síbi náà. Má gbàgbé. In fact, tọ́ba èmi ò sí ní the court, mi ò sí ní major àárín party, mi ò sí ní party tí ń happen o. I was not there. I was one side ibi tó ń fi cake sí. That was where I stood. Lémi nìkan àti Shakira tájọ lọ. Ládùn kan dúró síbẹ̀ lákàn ń sọ̀rọ̀. Mo jẹ lórí ìdúró, mo kàn dé rọra mì, mo kàn, because I'm a very shy person, so mo kàn rọra mì lórí ìdúró yẹn ni. Anybody tó ojú wa bá ṣe mẹ́rin, màá lọ kẹ́ni tó bá yẹ kí n lọ bá lórí ìjókòó, màá lọ bá wọn lórí ìjókòó. Ẹniọlá, mi ò wá bá ẹ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá sí space yẹn níbi tí mo wà yẹn just because you want to take a picture perfect images to cover that your ó ṣe bó sọ́pọ̀ ti sexy, ó ti fine, ṣe bikini shoot. Ṣé o lè ṣe bikini photo shoot? Ìdí ẹ ò dáa, nakedness ẹ ò dáa. Your nakedness is whack, is ó kò ṣe é rí. Mo yin àwọn ọkùnrin tó ń get down pẹ̀lú ẹ, mo yin wọn tó that is even tó bá wà torí pé if not, kí ló dé tó bitter tó yẹn towards me? Why? Why? You what you did was to embarrass me publicly, because that reaction to anybody tó bá rí reaction yẹn, it feels like bóyá it will feel like I'm the problem. Ibi tó kọ́ tó ń gbàdùn mí nìyẹn pé why would you give me this kind of image? I'm never like this.
It was you coming after me. Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. And Ọlọ́run dẹ̀ rí mi pé mi ò sọ̀rọ̀. Ó ṣe lálàkọ́kọ́, mi ò sọ̀rọ̀. Ó ṣe lẹ́ẹ̀kejì, mi ò sọ̀rọ̀. Ìgbà tó wá di wípé o wá sọ pé, "Don't record me with her, she's not my friend." Who the F are you? Tí mo fẹ́ bá jẹ́ ọ̀rẹ́, ṣé wọ́n sọ pé mi máa ń ṣọ̀rẹ́ ni? Sórí wọ́n mọ̀ mí náà, k'anybody má mọ̀ mí láyé ní ọlá ò mọ̀ mí pa. Nǹkan tó lè ṣe ń ṣe, nǹkan tó ń ṣe yìí ni wípé ó mọ̀ wípé Láìdé ò ní liver àti ever tan camera kó máa kó make video. Oh, you know mi ò ṣe rí ever. This will be the first time I don't do it. Ó ti mọ̀ tó kàn fẹ́ wọ́n. Kí ló ń gain? Kí ló fẹ́ gain kó máa pull èèyàn down? You slide into my DM. You came into my DM. You started just because there was a time we met in Abuja in the program and photograph was taken. I posted a photograph of me and you because inú tèmi inú mi mọ́. Mo dẹ̀ tí that was during my movie launch and I have a solo performance. I will be the only one on set. Solo performance, acting as a musician, acting as dancer, acting as a poet, acting as this, acting as narrator. You know, I'm a thespian. So èmi ń ṣe solo performance, mo dẹ̀ wà ní rehearsal because I realized that a lot of people ti sọ wípé the picture you posted, you knew it was not bad. Kí ló tó? Yeah, I was in a rehearsal. Mo phone mo slow, mo tẹ̀ tọ́ phone mi. You claim you have been calling me that I should put down photo. I didn't see, mi ò rí kọ́, mi ò rí kankan gba tí mo dẹ̀ máa rí tó máa pè mí. I want to put it up because if don't pull it down, ó ti you abuse the hell out of you, you insult it. Rather, you insulted the hell out of me. Àwọn ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju. Ẹniọlá, tí mi ò bá sọ̀rọ̀ ní yíyẹ yẹn, tí mi ò bá sọ̀rọ̀ ní time yẹn, o ti wá, okay, o wá sí DM mi. Okay, èmi ni Ẹniọlá, I don't brag. I made you. Oh, don't, let me say the way it is. I made you. If I didn't give you that platform that year, nobody wants you. Nobody wants you in that movie. Talk less because I could play lead role. It was just because I kind of love your sense of humor. Oh my God, in fact, to me, if I'm to láti bẹ̀rẹ̀, I would say I'd rather be a comedian. Tó bá jẹ́ wípé part yẹn ló lọ ni, in fact, you'll be far better than a lot of comedians tá à ń rí sìn. Because you are a very funny person. I saw a lot of I saw that comic potential in you. La ṣe máa ń sọ, la ṣe jọ́ rẹ̀ ń gbà yẹn. Owó tó you come to public, you are saying you are not my. Ẹni ọlọ́ṣẹ́ kò tí ó dà pé o get ẹ̀ ṣá. Á jẹ́ pé ẹni tó ń kọ́ rẹ̀ ló máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi. Ò kí ń kú ọ̀rẹ́. My family are my friends. Mi ò ń kọ́ rẹ̀. In fact, kò sígbà tí mo bá rí any of my colleague tó bá check on me àbí kò tiẹ̀ pè mí. Àǹtí Bímbọ́ Ọ̀ṣìn, wọ́n sì pè mí just 3-4 days ago. Wọ́n ní, "Aláìdé, mo ti gbúrò ẹ̀ tipẹ́ o, pé àbáwo ni, ṣàlàáfíà ni?" In my head, in my gbà, mo jókòó, mo ní, ah, àwọn èèyàn má ṣì wà o, àwọn èèyàn máa dá o. Mo ní àti Bímbọ́, ah, pé ẹ jẹ́ ṣe people are like that. Àwọn èèyàn, but Eniola, when I wanted to, when I was planning my housewarming party, ibi tí mo ti mọ̀ wípé ìkà ni ẹ́, ibi tí mo ti mọ̀ pé ìkà ni ẹ́, ejò ni ẹ́, èṣù ni ẹ́. Ìgbà tí mo design, mo kàn ṣe just invitation o, just the design ni mo design yẹn mo ṣe ń gbà yẹn o. I'm so sorry if I'm not reading comments now. I will read later. But I quickly want to say what I wanted to say. Then I'll let people talk. I will really let people talk. Ìgbà tí mo fẹ́ ṣe design lásán ni mo kàn ṣe. I can remember. Eniola was the first person tí mo send invite yẹn sí pé Eniola, ṣé ọmọ ìyẹn kò ń ṣe building yẹn ò ń ṣe kìíní, kìí ṣe kejì, kìí ṣe kẹta, but building yẹn kàn mi ò. I don't post my life on social media. I don't post my children. I don't post anything about me. I don't really ṣe the little lẹ́ẹ̀kọ̀ọ̀kan, just because kọ́kọ́ máa dàbí ẹni wípé, oh, the page is not working. That is why you will just do no ní choice. Left to me, I'm not like that. Eniola, I know the effort tó máa ń take. Eniola, when you go to any party, o máa gbé personal photographer, o ní media tiẹ̀, o ní gbogbo nǹkan, sí kan tó ìwọ ni o ní gbogbo ẹ̀. Even in that party yesterday, you were striking. Ó gbé pa wọn máa sáré edit, ọmọ sáré ẹ̀yin tẹ́ bá ugly náà lè máa ń ṣe bẹ́ẹ̀ yẹn kí ló ah. Even the picture I posted, it was a picture phone.
I even hardly have professional, but still, I hardly have professional photos. I know it's okay for brand to leverage on this digital everything, but I'm not fake. Sometimes I just feel like I'm okay. It's how I feel from inside. Ìwọ ni mo kọ́kọ́ say that I sent that invitation to you, Eniola. Me, oh, just because I like you, me. Then don't, then I see some people saying that she doesn't want to be your friend. It is, that is not, don't, if you talk like that, you that you were not born that time. Tí mo sọ̀rọ̀ tẹ́nilá máa ń wá sílé wa. Eniola come to my father's house. Ní ìdílé bàbá ẹ̀ rí. Eniola come to my, ó máa ń wá, ó máa ń sùn, a máa jọ ń ṣe dáadáa. Èmi ò délé wọn rí. Ní ìdílé wọn rí báyìí lẹ́ẹ̀kan. So stop saying anybody that is feeling like, why you, she doesn't want to, why would I want to associate with Eniola Badmus? Anyway, kí n má da gbogbo ẹ̀ pọ̀, let me make it clear. So ibi tí this wàhálà Eniola ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni mò ń sọ. Ibi tí Eniola ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi, òun ni mò ń ṣe ẹ̀fẹ́ tí mo tẹ̀ kọ́kọ́ fẹ́ sọ. Okay, so I now sent the invitation to Eniola that I'm having my housewarming party. Eniola ò kò respond o, ó dẹ̀ ó rí báyìí, ó ti kéde, ó ti mark pé ó ti kà. She didn't respond. I did not know until 2 weeks after that I, because I was planning a party, so I was inviting people. Then later, I realized that most people, àwọn èèyàn tó tẹ̀ ṣe industry people, wọ́n ní, "Oh, like, oh, you completed your, oh, okay, ah, I'm so happy for you. I'll be there by God's grace. I'll be there by God's grace. I'll be there by God's grace." And Facebook people give badge, or what do you give here? Then thanks, TikTok, for your gift. Thank you. Then Instagram, please. It's not easy for me to be doing this, please. And I'm not reading comment for now because I don't want to be distracted. And I'm not reading comment for now, so I want to be later I'll read it. Give badge if you are giving badge here, at least. Because for me, I feel like I stoop so low. I because that's my table is Eniola, ta ló jẹ́, ta ló já mọ́ tí màá explain ara mi. But the video out there is not, the video out there is giving, ah, no, now don't place me like that. Don't place me. Don't video that video. No, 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 no. That is not me. That is not me. That is not me. But the reaction in the video is looking like I'm the troublemaker. Àwọn ètò òun fẹ́ máa destroy image èèyàn. Eniola ò máa níkà o. Ìwọ dẹ̀ ló wá bá mi, ìwọ ló wá ṣe wèrè, ìwọ ló wá ń ṣe, ah, ayé ilé o. This lady is evil. Ìkà ni ẹ́, èṣù ni ẹ́, èṣù, Eniola, èṣù ni ẹ́. Anyway, let me conclude this. So ìgbà tí mo ọ̀nà tí mo realize wípé, ah, Eniola Badmus tí mo send ẹ̀ sí kò tiẹ̀ react. I now message her later pé, oh, it's still out of love, wípé àmúyẹ Eniola, I even sent my housewarming invitation party to you, oh, tiẹ̀ sọ nǹkan kan, ó kàn ní no vex. The moment tí mo dẹ̀ rí no vex yẹn, mo ti rí wípé, ah, no, no, ah, eléyìí she's not, mo dẹ̀ filẹ̀. Then I was busy that time, nǹkan tí mo ṣe pọ̀, so mi ò ríro. She didn't come, ayé ò yọlẹ̀. Then later, I think later it was the issue of my vehicle, and I just feel like it's not something tó yẹ pé mo máa ṣe often. Ìyẹn tí ń ṣe gbogbo kí ni tipẹ́ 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 tipẹ́, bóyá ọkọ̀ ṣe kọ̀ wọn ò, bóyá for your page náà ni kó má dàbẹ̀ pé you are not posting. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí báyìí, you can testify to tó o bá post in 3, 4, 5 days, àwọn èèyàn máa rò pé ó máa rò pé ó sick ni, àbùkọ́ rò pé ó kú, àbùkọ́ rò pé kò ti ṣe wọ́n fẹ́ ní understanding pé bóyá o busy. So sometimes they are like material to post. That was how I posted it that time. Yeah. When I got my vehicle, that this is what I've always wanted to match the color of my house. It was just like a rhyme, like something like rhyme that, oh, the color of your new house, and you now bought vehicles to match color of the house. Oh, it's not something though. This same Eniola was the first person that came under my post to bully me. What is the meaning of èèyàn tí that time I realize, mo mọ̀ wípé I know how you people do na. Ẹ̀yin tẹ́ bá jọ, tẹ́ bá ẹ̀yin tẹ́ jọ ń ṣe slay, don't forget that ẹ̀yin tẹ́ bá jọ ń slay lórí social media lẹ́ máa ó dàbí tẹ́ bá ti jọ ń slay, ẹ̀yin lẹ́ máa ń jọ ń fake fake like and love náà dẹ̀ ni. So I realized at that time you people were posting other people's achievement àbí kí now you didn't post it, me okay, but you want to give me congratulations. Why tó jẹ́ wípé the only thing tó lè ṣe under post mi ni kó wá ṣe mockery of me, kó wá ṣe Pẹ̀lẹ́ o, ìyá landlord. Kí ló ń jẹ́ pẹ̀lẹ́ o, ìyá landlord? How now? How? Àkọ́kọ́ pé invitation, wọ́n design invitation, ìwọ ni mo send ẹ̀ sí exactly pé Àyìnlá, I just completed this house o. Ó yà kọ́ torí mo ti mention ẹ̀ fún ẹ rí pé àmọ́ ń ṣe kọ́kọ́ níbi báyìí báyìí báyìí. Ìwọ yìí ló dáhùn, ìwọ yìí ló ṣe, ìwọ yìí náà ni mo wá send gbàtí mo wá tó ìwọ ló wá come under my post, wá sọ pẹ̀lẹ́ ìyá landlord. You even give me a call that ó tó ẹ̀ tó call tó sọ pé ah, tó bá ah láìdé tí wọ́n wá sílé ẹ̀mí ò ní jẹun o. Ah, kí ló ń ṣe yìí? Kí ni mo bọ̀ tó ó sọ pẹ̀lú bitterness. Àti gbà yẹn, Ẹniọlá,